Dúró lórí ìlérí Ọlọ́run. Etí àwọn akọrin méjèèjì ti gbéyẹ̀wò láàrin ọ̀sẹ̀. Kelso Russell Carter tó kọrin "Standing on the Promises of God". Dúró lórí ìlérí Ọlọ́run. Ó tí mo fẹ́ fàyọ níbí náà ni pé bí mo bá ti ń sọ ìtàn yìí, ẹ̀yin ẹ máa fi inú ta kan orí ọ̀rọ̀ tí wọ́n fún wa. Kí ni Ọlọ́run ní láti jẹ́ tó jẹ́ achievement wa tá a achieve lọ́dún àpáàtì? Abíọ̀kan yìí ní 1849, Russell Carter ní Baltimore. Ó jẹ́ jagunjagun, scientist mi ìmọ̀ bá ṣe túmọ̀ rẹ̀, engineer, onímọ̀ ẹ̀rọ, writer. Lọ́jọ́ kan, ó ṣe ìlérí fún àwọn ìdílé rẹ̀. Ó pe bàbá, ó pe àwọn ọmọ rẹ̀, bàbá pe àwọn ọmọ, ó pe ìyá, ó sì bá wọn sọ̀rọ̀ pé lágbára Ọlọ́run, ibi ìgbádùn etí òkun, létí òkun, níbi tí ìgbádùn wà. Àwọn tá a bá ti gbé kó a mọ bí ìgbádùn ṣe wà sí létí òkun. Wọ́n jọ ṣeré papọ̀, wọ́n jọ ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, wọ́n gbàdúrà papọ̀, wọ́n jẹ tó wù wọ́n, wọ́n ṣe. Ó ti sọ fún àwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ pé lágbára Ọlọ́run, ibi ìgbádùn yìí àwọn lọ. Ọlọ́run sì fún ní oore ọ̀fẹ́ láti pè wọ́n. Inú àwọn ọmọ náà dùn, wọ́n tiẹ̀ ńlá bí àlá bí kọjọ́ yẹn tètè dé. Lójijì, wọ́n ránṣẹ́ sí òǹkọrin yìí ní Kelso Russell Carter. Wọ́n ránṣẹ́ sí níbi iṣẹ́ pé iṣẹ́ pàjáwìrì wà, ó sì gbọ́dọ̀ yọjú sí ọ́fíìsì with immediate effect. Kí ni ó ṣe? Ẹ tí o bá fẹ́ kọ́nà jẹ́ ó bọ́, yóò lọ náà ni, kò sọgbọ́n tó fẹ́ dá sí. Ó wá pe àwọn ọmọ àtìyàwó rẹ̀. Ó ní èyí ni iṣẹ́ tí wọ́n rán láti ibi iṣẹ́. Ṣé wọ́n wá fi sẹ́lẹ̀ ni àbí tètè òkun tá a ti fẹ́ lọ jẹ̀gbádùn? Iṣẹ́ ò ṣe é fi ilẹ̀. Ẹ̀yin ọmọ mi, aya mi, ẹ gbà mí bí mo ṣe rí. Take me as I am. Inú wọn bàjẹ́ pé, "Ha, bàbá, kí ló dé tẹ̀ ṣe yìí? Ha, ẹ rí i pé káwọn ọmọ wa tá a bá promise wọn láti ra nǹkan fún wọn gan, tá a bá ṣe, ó máa mú wàhálà lọ́wọ́." Lójijì, inú bí gbogbo wọn. "Daddy, daddy, kí ló dé tẹ̀ ṣe yìí fún wa?" Bàbá yẹn wá sọ fún wọn pé ìlérí tọlọ́run nìkan ni kì í yẹ̀. Ìlérí téèyàn bá ṣe fún wa, ó lè yẹ̀ nígbàkúgbà tá a retí. Ọ̀pọ̀lọpọ̀ opó ni wọ́n sọ fún pé màá ṣe báyìí, màá ṣe báyìí, màá ṣe báyìí. At long run, kò ní rẹ́yìn kankan mọ́. Oríṣiríṣi nǹkan tí mi lè máa túmọ̀ táwa ti fọkàn sí, ṣùgbọ́n lójijì ènìyàn ó já wa kulẹ̀. Bàbá yẹn wá sọ fún àwọn ọmọ yìí àti màmá wọn pé Ọlọ́run nìkan ni kò lè já èèyàn tó kulẹ̀. Ohun tí mo sọ fún wa láàárọ̀ yìí tí ẹ̀kọ́ orin fún wa ni pé òǹkọ́rin sọ fún wa pé Ọlọ́run nìkan la lè gbẹ́kẹ̀lé tí kì í já ní kulẹ̀. Bí ẹ bá fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé, ó ṣeé ṣe kéèyàn jábọ́. Ó wá rọ̀ wá láti gbọ́ràn gẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ wa ò ní ṣe sọ. One, àwọn tá a jẹ́ òbí lọ́kùnrin lóbìnrin, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó gbọ́ràn. Àwọn ọmọ pẹ̀lú, a gbọ́dọ̀ gbọ́ràn sí àwọn òbí wa lẹ́nu. Bí a bá wá ṣe àjọyọ̀ lọ́dún yìí gẹ́gẹ́ bí ìran tí oníwàásù yìí tí wọ́n fi gbé ètò yìí kalẹ̀, tí wọ́n fi gbé àkòrí ìkalẹ̀ lọ́dún yìí, láti dúró lórí ìlérí tó o ti gbà pé tènìyàn ó lè já sí asán nígbàkúgbà. Ẹ jẹ́ ká dìde láti jọ kọ orin "Dúró lórí ìlérí Kristi Ọba". Ẹ̀yin ìjọ náà, ẹ mú wa díẹ̀ díẹ̀ tó ẹ máa gẹ̀ẹ́tẹ̀. Dúró lórí ìlérí Kristi Ọba mi, títáyé ayé mi ọba mi.
Ṣé kìí ṣe pé ẹsẹ̀ yín ti yẹ̀? Are you still standing upon that promises? Lẹ́yìn èyí, wọ́n fò ìpè, wọ́n sì gbàdúrà, ó sì tẹ̀síwájú. Ní ìdíjú wa la ti ń kọ orí ìgbè yẹn. Choir, take the lead. Ní ìdíjú wa, àwọn kan díẹ̀ wà bí. Bí òǹkọrin yẹn ti já ìdílé rẹ̀ kulẹ̀ látàrí àṣẹ tí kò lè yí padà. A já àwọn kan kulẹ̀ láàrin wa. Olólùfẹ́ ti já àwọn kan kulẹ̀. Òbí ní ìtàn tá a gbọ́ ti já àwọn kan kulẹ̀. Ọ̀rẹ́ ti já àwọn kan kulẹ̀. Ọkàn wọn sì ti gbọgbẹ́. Kódà wọ́n ti pinnu àti gbẹ̀san. Inú wọn bàjẹ́, wọ́n pàdánù nǹkan tó pọ̀ nítorí ìjákulẹ̀ yẹn. Àwọn Olúwa sì máa ń rán létí lóní kẹ́ ẹ dúró lórí ìlérí Ọlọ́run yìí o. Mo fẹ́ gbàdúrà pẹ̀lú irúfẹ́ àwọn ènìyàn yẹn. Ìjákulẹ̀ yẹn mú wa ká pàdánù nǹkan tó ní ṣe iyebíye sí wa. Ọkàn wa gbọgbẹ́, ẹ̀mí ìrànrọ́ sì ti torí ẹ̀ wọnú wa lọ. Torí pé a gbé ọkàn wa lórí ènìyàn, a sì gbàgbé Ọlọ́run. Irúfẹ́ ọkàn bá ń bá ń bẹ ń bí ẹ̀gbọ́n wọ̀nyí sókè, mo fẹ́ gbàdúrà. Àwọn ìròyìn kejì tí mo fẹ́ gbàdúrà pẹ̀lú ká tó kọjá lórí orin yẹn. Àwa làwa tí a mọ̀ wípé ẹsẹ̀ wa ti yẹ̀ lórí ìlérí Ọlọ́run. Ohun tẹ́ ẹ fẹ́ ṣe látọ̀la lọ́kọ ẹ mọ̀ pé kò sọ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ti gbójú kò, ẹ gbójú sókè kò mọ́. Fókọ̀sì wa ti kúrò lórí Ọlọ́run, a ti ń wo bòmíì fún ọ̀nà àbáyọ. Àti àwa tí oró ìjákulẹ̀ ń gbénu wa tá a sì ti pinnu àti gbẹ̀san. God bless you. Bẹ́ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ gbé sókè tayọ orí yín. Ọlọ́run tó rí yín yóò sì wá yín rí, yóò ṣe ìwòsàn ọkàn, yóò sì wo ọgbẹ́ inú ọkàn sàn. Olúwa, mo darapọ̀ mọ́ gbogbo àwọn ọkàn tí ọwọ́ wọn ń bẹ lókè yìí. Àwọn tẹ́ ẹ torí wọn rán irú ọ̀rọ̀ yìí jáde. Àwọn tí wọ́n ti form opinion tó yàtọ̀ sí ti yín látàrí ìjákulẹ̀ ọjọ́ sí. Wọ́n gba ìlérí ènìyàn gbọ́, wọn ò rántí tẹ̀yìn Ọlọ́run mọ́. Ènìyàn fi ènìyàn hàn wọ́n, ọkàn wọn sì gbọgbẹ́. Àwọn ni wọ́n gbọ́wọ́ sókè sí yín. Àti àwọn tí ẹsẹ̀ wọn ti yẹ̀ lórí ìlérí, àti àwọn tí a ti sọ̀rètí nù nínú ìlérí Ọlọ́run. Mo gbé gbogbo ọkàn wọ̀nyí sókè sí yín fún ìfọwọ́kàn láti òkè wá. Olúwa, ẹ fi ọwọ́ yín kàn wá.